A ti mọ̀ pé Táyé àti Kẹ́hìndé ni bọ̀ tí ìbá tún jẹ́ ìbejì náà, yẹn máa ń lórúkọ orúkọ mùsùlùmí tó máa sọ yàn kí ibẹ̀ látọ̀ ọ̀rọ̀ tí Táyé tètè lẹ́ẹ̀mejì. Táyé dà?
Èmi ni Táyé.
Ẹ̀yin ni Táyé. Kí orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín?
Ok, orúkọ èyí tó jẹ́ orúkọ súná, orúkọ mi jẹ́ Mohammed.
Inshallah, àwọn àgbàlagbà nídìí iṣẹ́ yìí náà ni. Ẹ ti ṣe ó ti lálùbáríkà.
Kẹ́hìndé Àfọlábí, kí lórúkọ mùsùlùmí yín?
Muhammad Bushra.
So thank you very much.
Afọlábí.
The first position.
Ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí?
Bàbá wa Ogbókè tí wọ́n bá wa palẹ̀ mọ́ kalẹ̀.
Over
Ọmọ ìlú wo ni?
Àwọn ni wọ́n bá mi present ẹ̀ fún ojú Ojú Táyé nìyẹn.
Kékeré yín. Báwo ló yẹ bẹ̀rẹ̀? Báwo ló yẹ rí àwòsàn ẹ kọ́ sọ? Mọ́mí, ẹ èwe yín báwo ló yẹ rí?
A dúpẹ́ fún Ọlọ́run. Ìwé yẹn, Ọlọ́run jẹ́ kí ó dùn púpọ̀.
Congratulations, Ọlọ́run fàbákà sí. The first position, Alabi Aisha.
Alabi.
Alabi Aisha.
Ní family house wa.
First position
Number 8 Macaulay. So
Then máa pẹ́ ọkùnrin kan, obìnrin kan kan bá mi present bàbá wa Gbóngẹ́ àti Alhaja wa.
Àdúgbò yẹn jẹ́ àdúgbò tí
Abdulkareem Májẹ̀mú.
Wọ́n fẹ́ràn ara wọn ládùúgbò yẹn púpọ̀. Ó jẹ́ gbogbo àwọn ọmọ tá a dàgbà ládùúgbò yẹn náà.
Alhaja Májẹ̀mú, please come
So àdìrà wa sí bákan.
Ìwọ ló ní fóònù yìí máa gbé lọ.
Gẹ́gẹ́ bí èwe wa, gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí tá a tọ́ nílé
Àwọn onídàá ti ra fóònù mọ́nù. So eléyìí sọ my glory store Abẹ́lẹ̀ Shakiru.
À ń lọ sí kéwú. So ọmọdé wa lè ṣe wí kó má wo èwe nínú àsìkò táwọn.
Ok, eléyìí bẹ́ẹ̀dì ẹni tí ó gbé wá fún wa, àwọn náà ni Olórí Fauziya Rónkẹ́ Àjàgbá. Wọ́n wà ní Àjíkì Plaza ní Yaba bí ibẹ̀ ni wọ́n ti ń ta fóònù, wọ́n ti ń ta bẹ́ẹ̀ sọ àwọn ni wọ́n délé fún yín sọ wọ́n láǹfà bàkà sí.
Ọmọ tó bá dàgbà sí àdúgbò tá a dàgbà sí yẹn pẹ̀lú àwọn tá a jọ dàgbà yẹn, inú ẹ̀ máa dùn, ara ẹ̀ máa yá, ó sì máa rí dáadáa ṣe gẹ́gẹ́ bí àwọn ìgbìyànjú táwa náà ṣe léwu. Ìmọ̀ bóyá táyọ̀ á fi díẹ̀ kún.
Láfikún, àdúgbò yẹn jẹ́ àdúgbò tó ṣe pé lénìí ó produce àwọn èèyàn gidi nílùú Nàìjíríà, lára wọn làwa náà wà. Àdúgbò yẹn náà bákan náà, ó dẹ̀ produce àwọn èèyàn tó máa gbé, ah, àwọn eléyìí wọ́n lé, wọ́n jẹ́ ìpátá ládùúgbò, but adúpẹ́ fọlọ́ ṣe mọ̀ wípé nínú ẹ̀gún lọ́mọ bá dọ̀rọ̀ tó ń dàgbà tó adúpẹ́ pé àrí tiwa ṣe gẹ́gẹ́ bí ìgbà tá a wà léwe. Adúpẹ́.
Tábánikà wò sà, á rí i pé ẹjọ́ dáadáa gan. Ó dẹ̀ máa ń kọ́ mọ̀ fún àwọn ìbejì torí ìbejì lèmi náà. Ó ti àwọn ara wọn, Táyé Àfọlábí lèmi. So Àfíìkì ni orúkọ mùsùlùmí mi. So ìkejì mi náà Táyé lò náà. So ẹ kó wọn ara wọn. So wọ́n dẹ̀ àdé wọ́n fi pé àwọn ìbejì a máa ń play prank lórí parent pé Táyé ló ṣẹ̀, àwọn afẹ́ dàrú mọ́ ọ lójú pé alákẹ́hìndé ni Táyé ni. Ìjẹ́rú ẹ̀sẹ̀ lẹ́yìn gbàtẹ́ wà níwèé rí?
Okay, yes, ìtí mo rí àfijọ́ nǹkan tẹ́ sọ yìí òun náà ni pé ká tiẹ̀ fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, àjọra wa ní kékeré yẹn náà débi pé àwọn òbí tó bí wa gan nígbà míì wọn ò dá wa mọ̀. Tí wọ́n bá wò pé lágbájá ló ṣẹ̀, àwọn fẹ́ nà án, tọ́wá ṣe mistake ná ẹni tí ò ṣẹ̀ yẹn, torí pé èmi gẹ́gẹ́ bíi Táyé, tí n bá ṣí ikùn mi wọ̀nyí, mo rò pé nínú bíbí àwọn ní àtọ̀run wa ni mo ti gbé wa, mo ní máàkì kan tí wọ́n fi dá mi lẹ́yìn tó bí àwọn níbi wọ́n láti máa sọ fún wa nígbà tá a dàgbà wípé, ah no, tá a máa fi identify ara wa ní pé èmi lẹ́nu èmi kọ́ ni mo jẹ, lágbájá ló jẹ, wàá wá sí aṣọ yẹn pé Táyé lèmi, àwọn ẹ̀ wọ́n kọ́ ló jẹ lóòótọ́. So very interesting, very interesting. So ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà tí àwọn tí wọ́n bu àtúnṣe pé to some extent àwọn kan ò ní mọ̀ pé ta ló ṣẹ̀, ta ló yẹ kán náà. So but a máa bail ara wa out, a dẹ̀ ń rí, we are navigating around that nígbà tá a wà léwe.
Iléèwé ńkọ́? Níléèwé ńkọ́?
Gbogbo àwọn tí wọ́n gba nọ́mbà quiz.
Nílé ìwé àṣepátá nílé ìwé débi pé wọ́n á mọ̀ wá lórí pátá.
Ó yá, ẹ̀ka ṣe kí
Àwọn mọ̀ wá sí ọmọ tó ṣe pé ó fẹ́ràn ẹ̀kọ́ ẹ̀ dáadáa. But àwọn náà máa ń ṣì wá mú. A máa ń ṣì wá mú, but tó ṣe fún wa school tó dáa jù pé wọ́n fi àwa méjèèjì sí class kan náà. Wọ́n try láti separate class yẹn from time to time so that àwọn mọ̀ ìgbé tó bá lágbájá ni ó ṣe nǹkan báyìí àbí tàmẹ̀dùn ni. So àwọn ọ̀rẹ́ wa náà, wọ́n ní àwọn ọ̀rẹ́ wa náà smart. Mo láyà àwọn tá a jọ jẹ́ kí wọ́n ó scarce. Àfọwọ́n tó bá yẹ kí àtètè jọjọ́ mọ́ra, àwọn ọlọ́mọ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ bóyá Táyé ni àbí Kẹ́hìndé. Ṣùgbọ́n àwọn tá a bá ti jọ ti mọ́ra, tó bá ti tójọ́ mẹ́ta kan, ó láwọn kankan náà fi ń dá wa mọ̀, bó ti jẹ́ pé àjọra wa náà.
Àwọn ọmọ tí wọ́n jáde lẹ́ẹ̀kan.
Ẹ àwọn ìgbàgbọ́ pé lálàgbà lẹ́ẹ̀mejì.
Ó yá, ó yá. Ó yá, máa gba nọ́mbà àpá tó bá ti gbà.
Bọ̀ ẹ̀ àgbà tẹ́ ẹ sọ yẹn, tàbá ní káwọ́ lẹ́nu ìṣẹ́jú tẹ́ mọ̀ pé ọmọ ta bí ní ìṣẹ́jú sí tàbí ń sìn tàbá bí mi ìtẹ̀lé mo tọ́ omi ayé wò gẹ́gẹ́ bí táyé.
Ó yá, ó yá.
Ẹ̀gbọ́n tálàgbà.
Èmi àgbà ẹ ok nínú
Ok, kọ́ máa gba báyìí lọ, kọ́ máa gba báyìí lọ.
làákàyè àti nínú mímọ̀ tábà tẹ̀ wá dálẹ̀ ká tún ṣà ojú ọ̀nà táwa, ojú ọ̀nà Islam táwọn ń gbà yìí, àti gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe tú àgbà láàrin Táyé àti Kẹ́hìndé, ìyẹn ò rí báwọn Yorùbá ò parọ́ o.
À ń gba. Ó yá.
Nígbà tọmọ méjì bá
Àwọn tá a gba nọ́mbà lọ́wọ́ wọn.
Ẹnìkan wá kọ́kọ́ lọ. Yorùbá ń jẹ́ ká mọ̀ pé ibi tó lọ yẹn, ẹ̀gbọ́n ẹ̀ tó wà nínú òun ló sọ pé lọ́wọ́ tó wà yẹn àwọn báyé ṣe rí ẹ̀ẹ́ tó tí ẹ bá tibẹ̀ náà wo báwo lọ́lọ́run ṣe lò láàrin àwọn ànábì tó padà wá sọ ànábì wa di khatimun nabiyyin wa imamul mursalin. Ìyá rí pé akẹ́yìndé ló gbẹ̀gbọ́, àwọn Yorùbá ò parọ́ tí ìlú lè gbọ́ táyé.
Ẹ̀gbọ́n sáà rẹ̀.
Kò possible. Ọlọ́run ròyìn àwọn ànábì tó ṣáájú ànábì wa gan, ó fi já ànábì náà lójú pé lóòótọ́ mo fẹ́ ṣe akẹ́yìndé, àmọ́ àwọn kan wá ṣáájú ẹ̀, mo láti ṣe kí ni, mo láti ṣe So ìfàǹfà wà, kò dẹ̀ lè parí.
júbà wọn. Ẹ yẹ ká tún padà lẹ́yìn díẹ̀, ìgbà tó di pé ẹ̀yin olólùfẹ́, báwo lẹ̀yin ṣe láàrin àwọn olólùfẹ́ yín?
Àfáàbí ẹni tí ó bá ti gbà nọ́mbà lọ́wọ́ rẹ̀.
Experience kan wà tó jẹ́ pé later lèmi padà gẹ́gẹ́ bí tẹ́ béèrè. A wà nínú ọ́fíìsì ní ìjọba náà wà lòdì, ẹni tó jẹ́ àfẹ́sọ́nà tèmi ṣe mọ̀ ó ti ó wá, èmi kọ́ ni mo wà nínú ọ́fíìsì, mo wà wọnú ọ́fíìsì yẹn wà, èmi kọ́ mo wà nínú ọ́fíìsì kejì, ó wá rò pé mi ni mo wà nínú ọ́fíìsì, kódà àwọn ló jẹ́ kí padà mọ̀ níta ṣe mọ̀ ẹni tó jẹ́ ẹni tẹ́ jẹ́ ń ṣe kí ọ̀gọ̀gọ̀ ẹ lè nara yẹn ṣe gọ̀gọ̀ ó yẹ fún òun gbájú yẹn wọ̀, ó wá fún gbájú, òun wá bójú ẹ̀, ó wá ran ọdún mọ́ dáadáa báyìí, ìgbà tó wá rí pèsè wọ́n so ó máa ń wáyé bẹ́ẹ̀ láàrin ìbejì méjì tó bá jọra wọn. So experience mo lè rí tó ṣẹlẹ̀ láàrin wa lẹ́yìn àkàtà yẹn nìyẹn.
Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé ìbejì lèmi náà, wọ́n máa ń náwó ta ìlà burú, ẹgbẹ́ tó lè tọ́ ni.
Àpọ̀n àlè wa jẹ́ ìdíje bá wọn torí ọ̀rọ̀ ò lè wà ká má sọ àdẹ̀ béèyàn bá kó láàbọ̀ àwa béèyàn bá dìbò àwa gan ò ní gbà láàbọ̀. Tí mo rí nípa ọ̀dà yẹn, we can speak, a lè sọ̀rọ̀, a kọ̀wọ̀ sí, ṣùgbọ́n tó bá láàbùrú látara yẹn wá opinion ni, but in most cases a jẹ́ ní pé ó wà accommodating pé ọdún pọ̀ gbogbo tó bá wà nílẹ̀ ẹ jẹ́ àdàálẹ̀ ká tó sọ
Adigunlá wà láyé àṣà ìṣáì.
tọrọ fi àbúrò ṣùgbọ́n
Kọ́lọ́jà Ọ̀làlá ìlà àtúbà tún kún wa lọ́wọ́ lórí ètò yìí.
So gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ìbejì sà, kí ni àmọ̀ràn yín fún àwọn mìíràn tó tún jẹ́ ìbejì náà tí wọn kò sí rẹ́pọ̀ láàrin wọn? Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà wọn láyé yànjú kó máa ṣe?
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo àwa tí nọ́mbà wà lọ́wọ́ fún general, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ẹni tó bá jẹ́ ìbejì tó bá rí pé àárín òun àti ìbejì wọn tó bá padà rí àwọn ìbejì kan kódà tó jọra wọn ju ẹ̀yin tẹ́ ń rò pé jọra yín lọ, tó wá rí pé àárín àwọn yòó dán wọn kọ́kọ́ náà wà kọ́kọ́ lọ dúpẹ́ fọ́lọ́run lọ́tọ̀ pé mo mà dúpẹ́ irú bọ́lọ́run ṣe dá àwa yìí, tọ́lọ́run ní kífẹ́ wà láàrin àwa tó ti bẹ́ẹ̀ náà.
Wa a máa lọ lé wa.
A fẹ́ gba gbogbo àwọn ìbejì tọ́lọ́run bá ní kí ló bẹ̀ kó wá sọ́kàn wọn, tó wà kó wá sínú ìgbésí ayé wọn, bí wọ́n ṣe ń bára wọn lò, wọ́n ṣe sùúrù pẹ̀lú ra wọn, wọ́n fi gbogbo nǹkan tì sọ́dọ̀ Ọlọ́run, wọ́n gbà pé ìrẹ́pọ̀ láàrin ọmọ ìyá méjì ó ṣe pàtàkì.
Gbogbo àwa tí nọ́mbà wà lọ́wọ́ wa pátá tó jẹ́ white paper yẹn.
Gbogbo tó bá ń fa
Ànípẹ́ máa tò wá ń sìn, let us keep our numbers.
Ọlọ́run wọ́n padà rẹ́pọ̀, wọ́n á rí i pé adùn wà nínú ìrẹ́pọ̀ ju wọ́n máa kọ̀yìn síra wọn àti síra wọn jà lọ.
Ẹ sà, bẹ́ẹ̀ ṣe wá jẹ́ ìbejì yìí, ṣe a rí ìkọ̀kan náà ẹ̀yin méjì tó ti bí ìbejì?
Àwa ò tí ì fortunate láti bí ìbejì up to this present time, so abẹ́lọ́wọ̀ ẹ̀ àgbìyànjú ẹ̀ ayé rẹ̀ Ọlọ́run ò tí ì jẹ́ kí ó wá sí ìmúṣẹ.
Gbogbo àwọn tí nọ́mbà wà lọ́wọ́ pátá. A máa tó line up láti wá gba palliative wa.
Ẹ̀gbọ́n wa kan wà ẹ̀gbọ́n wa lóbìnrin
Ǹjẹ́ ìbejì nífẹ̀ẹ́ tó wà lọ́dọ̀ àwọn parents yín yàtọ̀ sẹ́yìn?
Ṣé mọ̀ pé bàtà fẹ́ ṣe é, a ní pé
Pé bóyá bí ìbejì kan tó bí yín àbí lẹ́yìn tó bí yín wọ́n tún bí ìbejì.
Àwa nìkan náà ni ìbejì tó wà nínú family tó súnmọ́.
Tẹ́ bá jẹ́ wà lè wá ní parí ẹ̀.
Ẹ kì í ẹ jẹ́ kí n wá fi kún lórí ọ̀rọ̀ tóun ti sọ tẹ́lẹ̀.
Inshallah.
Bàbá kọ́ lọ àwọn ìbejì tó bá wà nígbà tá a fẹ́ márì lọ jẹ́ ká mọ̀ wípé ìrẹ́pọ̀ tá a rò kó wà láàrin wa yẹn nígbà tí òbí mi ò tí ì sí nílé la ṣe lérò pa láàrẹ pọ̀.
Èyí tó kù sí i. Ìwọ tí nọ́mbà 1 to 50 wà lọ́wọ́ ẹ̀. One to 50.
Tóbìnrin bá wọ̀ ọ́ ká tó lè mọ̀ pa rẹ́, tóbìnrin bá wọ̀ ọ́ la máa tó mọ̀ bóyá wọ́n wá wọ̀n ní wa lóòótọ́ sùúrù tó ṣe kí
Ẹ wá tó síbí. Ẹ wá tó báyìí. One to 50. Tí nọ́mbà wà lọ́wọ́ ẹ̀.
Àwa tí nọ́mbà white wà lọ́wọ́ 1 to 50 wọ́n máa bọ̀ wájú báyìí.
Ẹ ṣáà tó ẹ kọjú báyìí.
Tó bá mọ̀ pé your number falls between 1 to 50.
Àgbà wọn níyànjú wọ́n lọ ṣọ́ nǹkan méjì.
Come over here.
Tó bá ṣe pé wọ́n sì wà tí wọ́n ò tí ì má rì,
Kò bá àjọkùnrin, kò bá àjọkùnrin.
Gbogbo àtọ́ bá fẹ́yàwó, wọ́n make sure pé wọ́n ṣe àwọn lóṣooṣù ọwọ́, wọ́n má jẹ́ kó bí gbogbo èyí tó kó bí ìfẹ́ dá látara bí à mo fẹ́ kọ́kọ́ mi ṣe tiẹ̀ lọ́tọ̀ ni mo fẹ́ kí lágbájá ṣe tiẹ̀ lọ́tọ̀, wọ́n sọ wọ́n ní àwọn ṣe kí ni.
1 to 50. Alájà Táwa Lawal.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ìgbà tí owó bá dà wọ́n papọ̀,
Alájà Táwa Lawal. A ti pè wọ́n látẹ̀kọ́ àríwọ̀n.
fi Ọlọ́run sáàárín náà méjì ṣe sùúrù, wọ́n ṣe ìtọ́ láàárín yẹn.
Fẹ́jọ́ ní tẹ́ bá wà ní sí wa.
Tó bá ti rí méjèèjì yìí yanjú, mo fẹ́ fi dá wọn lójú wípé kò ní sí problem kankan.
1 to 50.
Owó àtobìnrin, kódà kí wọn má jẹ́ méjì kójọ́ rẹ̀, tẹ́ ẹ bá ti sọ méjèèjì yẹn láàárín ara ìrọ̀rùn ni.
1 to 50. Ẹni wọ́n tá a bá pè tó o bá dé bí kò ní fìyà.
Àwọn ìyàwó yín méjì sà, ṣé ìrẹ́pọ̀ wà láàrin àwọn méjèèjì?
Fine fine, ìrẹ́pọ̀ wà láàárín wọn dáadáa. Àwọn nǹkan mi wà tí wọ́n ń ṣe papọ̀ gan tó ṣe pé kò hàn sáwà létà lára wọn pé wọ́n ti jọ ṣe nǹkan báyìí papọ̀. So ìyẹn fi ń júwo wípé ìrẹ́pọ̀ wà láàárín àwọn tí wọ́n jẹ́ ìyàwó.
Ṣe ní Ìdòwú sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n máa ń pẹ́ ẹ̀sùn lẹ́yìn ìbejì Ìdòwú, Ìdòwú yín irú èèyàn bá rẹ̀ rí.
Oh, well.
Ẹni tí wọ́n bá ti gbé nọ́mbà ẹ̀ tí ò sí bí Subhana Rabbika nìyẹn.
Wọ́n máa ń sọ pé èṣù
Ó yẹ jọ torí kò sásìkò.
tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn kan ló ń dúdú wa o.
Tí a fẹ́ máa gbà ní palliative lélẹ́yìí.
Ọlọ́run ṣe Ó dẹ̀ jẹ́ ẹni tó support láti bẹ̀rẹ̀ ìfẹ́ tó lè láàárín wa.
Láti Renew Hope Initiative.
Láti bí mẹ́ta lọ́gbẹ̀ wa lóòótọ́ ní height tó wá ní height, but Ọlọ́run ṣe ló jẹ́ pé gbogbo wa yẹn, Ọlọ́run ní kí ìrẹ́pọ̀ wà, à ń support ara wa, a nífẹ̀ẹ́ ara wa, kò sí n tá a lè pè ní gbọ́nmi sí omi òkun.
New Hope Initiative.
Ó support wa, àwa náà dẹ̀ support ẹ̀. Kò jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó wà antagonistic.
Hello, hello. Alẹ́ Alábí ẹ bá ṣe vote of thanks.
Then up to moment, ẹ̀yin wa sọ̀kọ́dà ẹ̀ ń wọ fìlà kan náà, ṣẹ́jọ́ ń gbé ni àbí kí ló ṣẹlẹ̀? Bàtà yín kan náà fẹ́ jọra.
Ibi tó máa fi ohun tí ó fi tó júwe fún yín yẹn pé ìbejì lọ́lọ́run kọ látọ̀run là wà pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká túbọ̀ dàgbà jù báyìí lọ títí títí Ọlọ́run ti lọ bẹ́ẹ̀ náà ló ti máa rí títí títí pẹ̀lú ògo Ọlọ́run. Láfikún bí abẹ́ ṣe observe ẹ̀ yẹn dà, ìlà kan náà, aṣọ kan náà, bàtà kan náà, gbogbo àwọn ìbejì tó máa ń rí bẹ́ẹ̀ ṣe, wọ́n máa ń program ẹ̀ ní o, wọ́n dẹ̀ máa wà determine. So gbogbo tó bá jọ bẹ́ẹ̀ yẹn, ó ti wà lára nǹkan tó palẹ̀ mọ́ fún wa pé ok, tó bá ti tásìkò báyìí, ẹ make sure pé ìrẹ́pọ̀ yẹn ẹ jẹ́ kó já látara bẹ́ẹ̀ yẹn náà, ó lè tún máa bí ìfẹ́ lórí ìfẹ́. Ó ṣe pàtàkì gan. Ìfẹ́ ni àní jẹ́ kí ìfẹ́ yẹn kó yìí ni Ọlọ́run sì ló pa náà.
Ṣé ẹ mú orin ìbejì kankan?
Ìbejì.
Orin ìbejì, orin ìbejì.
Oríkì ìbejì àbí?
Orin àbọ̀ orin tó máa ń kọ́ fún àtàwọn kékeré.
Ẹ àwẹ̀ orí
Bójú orin ìrántí.
Ẹni jẹ bí ará àsopọ̀ ìbábí ìbáyọ̀ ọ̀kan ni mo ní wọ́n bí èjì ló wọlé tọ̀ mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ọ̀gbẹ́ sì kìrì bẹ́kẹ́tẹ́, ọbẹ̀ ní aláṣẹ sọ́jà ní ibà sọ.
Ẹ bá ti rí ọmọ méjì, ẹ̀rọ láwọn bá o. Ọmọ lè ọmọ méjì.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.